Welcome to Whispers. So there's this latest business in town, and the big business is booming. So let's find out. Kidnapping has become a booming business. Masari. Kidnapping, especially by bandits, has become a booming business in the country, Aminu Masari, Katsina State Governor, said. He noted that bandits who engage in cattle rustling graduated to kidnapping on realizing that they could make thousands or millions of naira as ransom. He said this at a 2-day security awareness seminar which was held by imams and other Islamic religious leaders in the state, condemning the rising insecurity in the country, especially the Northwest. In his words, Nigeria being the richest among countries in the Sahel region has suddenly drawn the attention of those engaged in kidnapping business and selling of guns and so on. Because here you can kidnap somebody and get 10,000, 50,000, 100,000 or millions more. There is no doubt that this country is facing divergent security challenges. Although the problem of Boko Haram is reduced, but banditry and kidnapping is still with us. The bandits started with rustling of cattle, later killings, kidnapping, raping of women and girls, burning of villages and foodstuffs belonging to residents of the state. It's just confirmed it. So it's from them. It all originated from them. Now they are exporting it to other parts of the country. And they don't want us to talk about it. They want us to fold our hands because they have suffered it. They want us to suffer it too. Go possible. Will it work? Akita. We must go back to our tested traditional and religious methods of enforcing security. The situation degenerated because of the failure of the religious leaders to play their assigned roles of enforcing discipline and good conduct amongst members. What about your role as the governor? What about your role? What amenities, what facilities have you in place? Because if you people, if you just for once stop in your tracks and consider the people and be people oriented, instead of being greedy, selfish, and self-centered, all you are looking after is your purse, your purse, your purse, your purse. All the money to put in the facilities, all the money to put in the structures, are busy resting in Swiss bank, in American bank, in UK bank. Yeah? The ones that are not resting in the banks, they are buried in the ground or kept in empty apartments. Now you are blaming the religious leaders. Really? Really? What about you as the governor? What part are you playing? What part are you playing? Eh? Now your madness has spread to other people. Mo ṣe bí wọ́n ní tára ilé ẹni bá jẹ kòkòrò tí ò dáa, tá a bá sọ fún òru ẹ ò ní jẹ́ àsùnwòn. Ẹ̀yin lẹ jẹ kòkòrò báyìí sí. Òru ó tiẹ̀ ti wá kọjá òru hẹrẹ. Ó ti kọjá òru hẹrẹ. Ẹ ti fẹ́ jẹ́ kó wọ́n sọ pé àsùpọ̀ ló ń fa iná orí. Àsùpọ̀ ti fẹ́ fa iná orí báyìí nà. Wọ́n ti fẹ́ fa iná orí báyìí nà. Àgùntàn tó bá bá járe máa jẹ̀gbẹ́. Ẹ ti fẹ́ kó tiyín bá wa. Ẹ wá fẹ́ pé káwa àgbà ká fi ṣoṣù kan kó lè wọ́. À lè gbá, à lè fi ṣoṣù, à lè fẹ́ kẹ́ra. Oníkálukú máa dá dúró ni. Kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá. Gbàwèrè mi ò gbàwèrè. Ẹ́ torí pé ó ṣẹlẹ̀ sí ìyọ̀ sọ́kọ́ ó ṣẹlẹ̀ sáwa náà. Ìyẹn ó tiẹ̀ dá, ó dá.
Àbí? It's a form of employment. It's a form of job creation kan nìyẹn, àbí? Kidnapping is a booming business, àbí? Ó ti di business, okòwò. Tó bá yá sí, wọ́n máa ní kidnappers association. Wọ́n ṣe ní àwọn tí Miyetti Allah. Wọ́n máa ní kidnappers association. Wọ́n ní kidnappers union, àbí? Ẹ múra sí. You all played a part in it. You all played a part in it. Ara nǹkan tó máa ń bí náà ni. Wọ́n ní ọmọ tá a kọ́ ló máa gbélé tá a kọ́ ta. Nígbà tá ẹ̀ kọ́ wọn, ẹ̀ kọ́ wọn náà. Ẹ̀ kọ́ wọn náà. Gbogbo mansion mansion kíní kan kíní kan tí àwọn náà ni. So it's now recognized as a business. It is, of course, it is a business. If it is not a profitable one, mi ò rò pé wọ́n máa ṣí bá wọ́n máa franchise ẹ̀, ṣí branches all over the country. So it is a next to churches. This is the next booming. This is next business. It is booming now. Next to opening churches, everywhere has its own pockets of kidnappers and everything, terrorizing people, milking people. Ẹ múra sí. So that is the latest booming business in town. Booming business in town. Wow. It's now a full-blown, full-fledged business. You know that. So I leave this here till I come your way again. Bye.